Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tí ń wò wá. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ogun ti wọlé bí eré bí eré o lórí ọ̀rọ̀ àwọn Fúlàní agbénipa yìí tí wọ́n ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú káàkiri. Ìjọba wa ń wò ó gbogbo ẹ̀ ṣe ń ṣe lọ́tún àti lósì. Sunday Igboho ti pariwo títí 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 tí àwọn èèyàn dáhùn. Kàkà kí gbogbo àwọn àgbààgbà ìlú kí wọ́n fọwọ́ rọ̀gbà yíká, everybody ṣùrùbò ká tiẹ̀ wọ́n pé ah bó ṣe máa jẹ́, everybody ketí ikú sí i. Wọ́n ní kò mọ ohun tó ń sọ. Àwọn àti bàbá Akíntóyè wọ́n ní wọn ò mọ ohun tó ń sọ. Ṣé tí wàá rí ohun tó ń sọ báyìí? Ṣé ẹ rí ohun tó ń lọnú àwòrán yìí? Ṣé ẹ rí ohun tó ń lọnú fọ́nrán yìí? Ṣé ẹ rí pé àwọn Fúlàní ti wá yarí pátápátá báyìí? Wọ́n láwọn ò ṣeré mọ́ o. Wọ́n láwọn ò ṣeré mọ́ o. Wọ́n hide sí under Fúlàní herdsmen lẹ́yìn fojú wò. Wọ́n ń kó àwọn ẹran lọ jẹ oko lẹ́yìn fojú wò. Ṣé wá rí pé garden ilé ò dàbí garden àwọn tó fẹ́ lọ fẹ́ràn jẹ oko? Garden ilé dàbí garden àwọn tó wà fún serious determination páwọn ní mission. Ṣáwa Yorùbá bá ṣe máa wò náà lélẹ́yìí ni. Ṣáà ní dìde sórí ọ̀rọ̀ yìí ni àwọn pásítọ̀ oríṣiríṣi ń pariwo. Èyí tó ń dùn mí jù ń bẹ̀ ni pé ṣé wọ́n máa sọ pé àwọn ò rí tẹlifíṣọ̀n àbí àwọn ò rí social media? Ṣáwọn governors máa láwọn ò kí ń rí ni? Àbí àwọn ọba ilẹ̀ Yorùbá oríṣiríṣi máa láwọn ò kí ń rí ni? Ṣé báwọn náà ṣe snap lójoojúmọ́? Wọ́n yẹn ń ṣe snap ló ń bọ́ sórí Instagram, bọ́n ṣe ń bọ́ sórí Instagram ló ń bọ́ sí everywhere. Náà ṣọ́ wa láwọn ò kí ń rí killing because ọmọ tí wọn ò sí ńbẹ̀, family tí wọn ò sí ńbẹ̀, kò dé ọ̀dọ̀ wọn, wọ́n kàn ń wò lórí TV ni. So ó dàbí just ordinary thing. Ṣe ni pé nínú kínní wọ́n tún ní drone. Tẹ bá wò ó dáadáa, wọ́n ní drone, wọ́n wà well equipped. Ta ló ń supply wọn? Ìjọba ò wò débẹ̀. Gbogbo àwọn àgbààgbà Yorùbá, ilẹ̀ Yorùbá, wọn ò wò débẹ̀ pé okay, àwọn tí ẹ fẹ́ tán pínpín. Ta ló ń supply wọn tí yóò bá ṣe pé àwọn gangan mọ̀ nípa ẹ̀? Táwọn bá ti lọ, ẹ rí pé nǹkan tó ń ṣe yìí, eléyìí ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ fẹ́ràn jẹ oko rárá. Àwọn eléyìí wà ní self determination, wọ́n determine láti gba ilẹ̀ Yorùbá ni. Òun ni bàbá Akíntóyè ṣe ń sọ pé ẹ jẹ́ ká dìde ká gbà á fún ara wa. Kò sẹ́ni tó máa dìde láti gbà á. Bọ̀ bàbá yìí fi ń dá wa lójú pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ ìlérí, nǹkan máa débẹ̀. Bọ̀ ká tó lè débẹ̀ náà, iṣẹ́ ńlá ni, because nǹkan tó ń lọ lọ́wọ́ yìí, eléyìí ti wá di tó ń bani lẹ́rù gidi gan gidi gan. Àwọn tó wà ní diaspora báwọn náà ṣe fẹ́ wálé tó máa ń woru fídíò yìí, tó ń woru gathering yìí, ṣé irú àwọn eléyìí tó ń lo drone, tó ń lo gbogbo ẹ̀, this is well sophisticated, well organized crime lélẹ́yìí tó ń lọ yìí, but wọ́n pretend ó wà lọ́ndà Fulani herdsmen. Àwọn governors wá dẹ̀ ń gbà kí lè máa wà lórí under Fulani herdsmen. Anyway, Akíntóyè ṣáà ń fún wa ní ẹ̀rí ìdánilójú pé lágbára Ọlọ́run àmàdílẹ̀ lérí. Bàbá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká listen sí ní tí bàbá fẹ́ bá wa sọ.
Truly, the Yoruba nation will be motivated by God to be a good leader for his people.
Amen.
That is where we are going.
Amen.
That's where the Yoruba. So people who are asking, ṣé bí ti Nigeria la máa ṣe láéláé, we can never be like Nigeria.
Amen.
No, God will never let Nigeria show up in our being as a nation.
Amen.
So bó ṣe jẹ́ nìyẹn.
Àṣẹ o.
Those are the prayers we should be praying now. Not only that God will give us our country, but that God will give us a country that is truly our own and not a replica of Nigeria.
Amen.
Mo kí gbogbo yín o.
Yes.
It's a great day for the Yoruba nation.
Original.
It's a great day.
Mm.
Our enemies are breaking up on their own. God said of the large army that came to invade Israel that the Lord will send ambuscades among them.
Mm.
Yes, the Lord will send ambushes among them. They will ambush one another and kill one another and destroy one another so that we will find our way out peacefully in the name of Jesus.
Amen.
That is it.
Amen.
When we step out, we step out into a bright new day of orderliness, of law, of peace, of joy, of opportunity, a land filled with milk and honey. That our country will be a loving, laughing, illuminated society, peopled by happy people, free people on all sides, in the name of Jesus. That our children will go to some of the, that our schools will be ranked among the best schools in the world.
Amen. Amen.
And when our children go to those schools and they come out, that they will come and perform wonders in their land. That a lot of our people who have fled the country and are living abroad will return joyfully, bringing the knowledge they have acquired abroad to come and improve the quality of our land.
Amen.
It's there. The Lord says, they that go out weeping shall return with smiles, with laughter.
Amen.
He that goes out weeping, but carrying the good seed, shall return with the harvest, filling his hands.
Jesus.
That is it. Our young people have fled from their country. Many of you have died in the process of fleeing from your country. But you are going to return with great deal of knowledge and technology and power to build your own country into a great country within a short time. That is the will of God for the Yoruba people. That you who have gone out weeping shall return laughing. You who have gone out weeping and carrying the good seed, the good seed of knowledge, of respect for God, of love of God, you will return with the joyful harvest in your hand.
Amen. Amen.
That's the way it's going to be. And the joyful harvest will enrich the land.
Amen.
God said to the children of Israel, the wealth of other lands will come and enrich your land. Yeah. The wealth of other lands shall come and enrich your land. People that you do not know will come and serve you.
Amen.
And your children shall suck the breasts of kings.
Amen.
That's the will of God.
Amen.
Yeah, that's the will of God for the Yoruba nation. So I rejoice at this hour that I am part of this prayer meeting.
Amen.
I'm part of this presence before the Lord. And the Lord will guide our nation to greatness in the world.
Amen.
I congratulate you all. I congratulate myself. I congratulate myself. I congratulate you all. I am happy that in my last days, I'm seeing these great things in the Yoruba nation, and I'm rejoicing. I thank the Lord. In the mighty name of Jesus. Amen.
Amen.
Kẹ́ ẹ máa wo bí bàbá yìí ṣe fi ìfẹ́ wọ́n ṣe fi bá wa sọ̀rọ̀, bọ́n ṣe love Nàìjíríà tó. Tí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n bá love Nàìjíríà bí bàbá yìí ṣe nífẹ̀ẹ́ Nàìjíríà, a lè sí position tá a máa wà yìí. Gbogbo àwọn bàbá Ọbásanjọ́, gbogbo àwọn bàbá Ṣóyínká, gbogbo àwọn bàbá tó ń sòyìnbó kákàkiri everywhere, òyìnbó nìkan la rí, kò ojú kan tá a wà la wà, a change kúrò ń bẹ̀. Ẹ̀yin náà lẹ̀ ń sọ gbogbo òyìnbó ayé, gbogbo òyìnbó tẹ́ ti sọ ògbé wa kúrò lójú kan. Anyway, my people, have a rethink about it. Yoruba nation is the way, because eléyìí ò lè máa lọ báyìí. Thanks for watching. Bye.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ tí pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni, bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan, ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.